How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wùnmí, tí wọ́n ti ayé ẹkú ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́ bó ṣe wà yẹn. Tẹ́lẹ̀ bá máa sọ alẹ́gbẹ̀ẹ́ títí lọ́sùn mọ́jú, títọ́ bá máa sọ á ní wọn ọ̀wẹ́ fún, á ní wọn ọ̀wẹ́ fún kó tó kú, lẹ́yìn tó kú. Blessing kan jẹ́ sọ pé òun ò mọ̀ pé ẹgbẹ́ títí kan láàbúrò òun sún mọ́jú. Blessing ní sọ pé òun ò mọ̀ pé wọ́n wẹ̀ fábúrò òun kábúrò òun lẹ́yìn tábúrò òun kú. Ẹ̀yin olórí burúkú, ẹ mọ̀ pé statement yẹn fi ba ẹ fi ń kó dọ̀tí bá Mohbad ni. Ẹgbẹ́ títí ló sún mọ́jú. Wùnmí, tó bá bí ẹ̀dá, tó bá bí yàrá yá ẹ̀dá, tó fẹ́ di tá wọlé, tó fẹ́ da fọ́jú ọ̀sán gan, jẹ́ kí n gbọ́ kó tún sọ, kó sọ pé ẹgbẹ́ títì ló sún mọ́jú. Ṣé interview kọ́kọ́ kí n gbọ́ kó sọ pé ẹgbẹ́ títì ni Mohbad sún mọ́jú. I saw him at the mortuary. Ìyá Túndé ṣe video call now. Tẹ́mi bá mọ̀ kẹ́ máa ṣorí burúkú báyìí lọ́jọ́ tèmi ni. Ṣé mi ní screen record ẹ̀ ni? Kí n gbé evidence jáde lọ́jọ́ tèmi. Mohbad ò sunu mọ́tò mọ́jú, wọ́n gbé wọlé lóru. MFM, ṣé ò fẹ́ káyé olórí burúkú ara ẹ̀wùn mi? Ṣé sọ pé kójú ẹ fọ́, kójú ẹ fi ẹ́ lẹ̀ relé tí wọ́n bá wẹ̀ fún Mohbad ní, kójú ẹ fọ́, kó fi ẹ́ lẹ̀ relé tó bá jẹ́gbẹ́ títì yẹn ni Mohbad sùn mọ́jú. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, fẹ́ káyé kọ́ káyé gbé ẹ ṣépè tọmọ tó bá olórí burúkú ni ìwà àti Tọ́lá ni. Ṣé ògùn fẹ́ pa ìwà àti Tọ́lá ni? Adẹ̀ ń sọ pé wọ́n wẹ̀ fọmọ yẹn, ọmọ yẹn ò sùn títì mọ́jú. Ẹ̀dẹ̀ ń sọ pé ó sùn títì mọ́jú. Olórí burúkú ni ìnàbẹ́ ìṣí èrè. Ẹ mọ̀ tí wọn kọ́ máa wẹ̀ fókù kan tó sin ni. Olórí burúkú ààrẹ wù mí. Ṣé wo mẹni tó wẹ̀ fún Mohbad ni? O fẹ́ sọ pé òun mẹni tó wẹ̀ fún Mohbad kọ́ tó kẹ́ tó gbé síta padà láàárọ̀ kùtùkùtù? Ṣé o fẹ́ sọ pé òun mẹni tó wẹ̀ fún Mohbad? Sọ pé gbogbo àdáwọ́lé ẹ̀ kó máa yọrí sí rere tó bá yẹ pẹ́gbẹ́ títì ni Mohbad sùn mọ́jú. Wùnmí, 200,000 kan ló sọ fáwọn mortuary assistant ẹ̀ attendant, wọ́n gbé òkú kan kúrò fún yín kẹ́ lè gbé Mohbad síbẹ̀. Fẹ̀rẹ̀ kọ́lẹ̀ ti wẹ̀ fún Mohbad, tẹ dá Mohbad padà sínú mọ́tò ni. Àbólórí burúkú ni ẹni ó ń ṣí èrè ni. Ó mọ tí mo kọ́ máa ń wẹ̀ fókù kan tó sí ni. Ṣé o mọ̀ tí mo pé kọ́ sọ pé wọ́n wẹ̀ fókù kan tó sí Mohbad? Olórí burúkú Tọ́lá ní. Mo ti sọ fún repeatedly, repeatedly, mo ti sọ fún pé Mohbad ò sùn ẹ̀gbẹ́ títì mọ́jú. Wọ́n padà bribe àwọn mortuary attendant. Òun kọ́ olórí burúkú ara ẹ̀wùn mi, òun kọ́ bá àwọn mortuary attendant. Ó dẹ̀ ń fi ẹlẹ́yà yí ọkọ ẹ̀, ẹni tó pè lọ́kọ ẹ̀, òun fẹ́ lẹ́yà yí lára. Ó dẹ̀ ń cover àwọn mortuary attendant. Ṣé mi ò fojú mi rí Mohbad nígbà tó gbé wọlé sí mortuary ni? Ṣebí olórí burúkú Yàtúndé ṣe video call náà. Mo rí Mohbad lórí slate ní tó gbé sí nínú mortuary náà. Mo rí Mohbad lórí slate tó gbé sí àtàwọn òkú tó kù tó wà bẹ́ẹ̀ tí Yàtúndé ṣe video call. Ṣé olórí burúkú ni gbogbo yìí ni? Ó dà pé màmá bá yín fi èpè lé sí. Gbogbo ẹnikẹ́ni tó bá tún sọ, gbogbo òsì kí òsì tó bá tẹnu mọ́, àbí pé anybody tó bá ń gun panelist tó lọ parọ́ pé wọ́n wẹ̀ fún Mohbad, játijàti lédèrèdè ló máa jẹ́ ti ṣẹ̀dá náà. Àdàbí tó bá wẹ̀ fọmọ yẹn kó tó kú, lẹ́yìn tó kú ló kù. Ẹ̀yin olórí burúkú yìí. Bá Mohbad ṣe ǹgbà tí wọ́n gbé Mohbad débẹ̀ yẹn, kò sáyè mọ́ mọ́ṣúárì lóòótọ́. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní tẹ bá fẹ́ káwọn bá yín gbé síbẹ̀ kílẹ̀ fi mọ́ bọ̀ fẹ̀rẹ̀ láàárọ̀ láago 5 táwọn ọ̀gá tó máa dé, ẹ gbọ́dọ̀ gbé padà sẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ dẹ̀ agree, ẹ dẹ̀ sọ 200,000. Ìyá tún mo ẹ ṣe rántí pé mo ní mo wà lórí fóònù pẹ̀lú Ìyá Túndé títí dalẹ́? Ṣe rántí? Ẹ rántí pé mo sọ bẹ́ẹ̀?
Yes, you said it.
Ìyá Túndé dẹ̀ ṣí kámẹ́rà fún mi.
Bẹ́ẹ̀ni, you are right. You are right, ẹ má ní ṣe.
Ìyá Túndé dẹ̀ ṣí kámẹ́rà fún mi. Wọ́n gbé òkú kan kúrò lórí slate, wọ́n gbé Mohbad síbẹ̀. Òkú tó gbé kúrò ńbẹ̀, tẹ gbé Mohbad síbẹ̀ kan, tẹ bribe wọn 200,000. Ìgbà tó dẹ̀ máa fi dago 5 láàárọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ ti wẹ̀, ẹ ti gbé sínú sẹ́gbẹ̀ẹ́ títì padà. Ẹni tí ò bá sùn bẹ̀yẹ mọ́jú tó débẹ̀ yẹn láago 6, ẹ máa rò pé ẹgbẹ́ títì. Gbogbo ayé wá sọ pé ẹgbẹ́ títì ló sùn mọ́jú. Gbogbo ayé ń sọ pé wọn ò wẹ̀ fún lẹ́yìn tó kú tán. Ẹ wá dákẹ́. Wọ́n wá fi ẹ̀gbin, wọ́n fi ẹ̀gbin yí Mohbad lára. Ẹ wá dákẹ́. 200,000 tẹ bribe mortuary attendant ńkọ́? Mortuary attendant jẹ́ ẹ Ìkòròdú, ibi tẹ gbé lọ hospital ní Ìkòròdú tẹ gbé lọ. Àwọn mortuary, àwọn guys tó wà níbẹ̀ ní ṣalẹ̀, you gave them 200,000. Ẹ fún wọn 200,000. Wọ́n dẹ̀ gbé òkú kan kúrò ńbẹ̀ sórí slate àbí slab ló ń pè ní. Kíní yẹn dàbí kíní tírè gbọ̀rọ̀ báyìí, silver báyìí. Mo rí Mohbad, mo rí Mohbad, ó sọ nǹkan báyìí tó dájú máa ṣe fún yín. Àti wá wùn mí wo lórí burúkú ọmọ yìí. Mortuary attendant ló sáré wẹ̀ fún láàárọ̀, wọ́n sáré wẹ̀ fún bó ṣe máa ń wẹ̀ fáwọn. Inú mọ́ṣúárì ni Mohbad sùn mọ́jú. Inú mọ́ṣúárì ni Mohbad sùn mọ́jú. Tó bá jẹ́rọ́ ni mò ń pakọ́ tí bá ń wá láyé mi kí n má rẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti ń ṣe rọ́, sorry, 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 tí ò bá ti ń ṣe rọ́, gbogbo àdáwọ́lé mi ló máa yọrí sí rere. Ṣùgbọ́n tí n bá pa irọ́ pé Mohbad sùn mọ́ṣúárì mọ́jú, nǹkan tí bá ń wá láyé mi kí n má rí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lọ káàkiri tẹ́ ń pa á ti wọ́n wù mí, gbogbo àdáwọ́lé ò ní yọrí sí rere torí ẹ̀gbin ni.
Wọ́n tí wọ́n kọ́ sọ pé wọ́n sin òkú láìwẹ̀ fún ni. Ó wọn tí wọ́n kẹ́kọ̀ọ́ sọ pé òkú sún ẹgbẹ́ títì mọ́jú ni. Dásí tó òkú ẹ̀ ráre ni. Ìtẹ́bí ṣe lọ́wọ́ iná ẹ̀ fi ráre ni. Ṣùgbọ́n tó bá bí ẹ dá, tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló bí ẹ àti ṣẹ̀san. Bọ́ta bọ́ta kí gbọ́ kó sọ pé mọ́ṣúárì kan lọ kó ẹ sùn mọ́jú. Bọ́ta kí gbọ́ kó sọ pé wọ́n wẹ̀ fún Mohbad. Ayé ẹ wá fẹ́ bàjẹ́ sí mi lọ́wọ́. Ìwọ lórí burúkú ọmọ yìí. Ìwọ aláyé bàjẹ́ ọmọ yìí. Ó mọ̀ pé ìgbín ni. Ó mọ̀ pé nǹkan ìgbín ni. Ó mọ̀ pé ẹlẹ́yà ni. Wọ́n ní à kí ni ìyàtọ̀ pé ajá ló jòkó ẹ, ajá ló jòkó ẹ lẹ́gbẹ̀ẹ́ títì ibi tó gbé sí? Ó mọ̀ pé bọ́ ṣe máa báyìí ọmọ aláyé ṣe máa fẹ́ táìsì nìyẹn, bọ́ ṣe máa fi bú Mohbad lọ́jọ́ iwájú nìyẹn. Àwọn olórí burúkú Naira Marley yìí náà, ó mọ̀ kán máa wà nínú yàrá wọn náà tó máa fi bú Mohbad pé ṣó tán. Wọ́n tún lẹ́gbẹ̀ẹ́ títì lára alẹ́ ẹ̀ sùn mọ́jú. Wọn ò tiẹ̀ tún ráyè wẹ̀ fara alẹ́ ẹ̀, ìyá ṣe wá jẹ́ ara alẹ́ ẹ̀ báyìí tán ráyè wẹ̀ fún. Ó mọ̀ pé èébú ni lọ́dọ̀ àwọn ọ̀tá Mohbad, àwọn tó fẹ́ràn Mohbad, tó ń mọ̀ kí Mohbad lójú ayé ẹ̀. Ó mọ̀ pé wọ́n èébú ni. Ó dìgbà tó bá ṣe fi kọrin síta tó fi bu. Olórí burúkú ọmọ ni ẹ́, olórí burúkú ọmọ ni ẹ́. Wọ́n tẹ́ Mohbad sórí sílẹ̀tì, Mohbad sọ̀rùn, ó sọ̀rùn kọ́ báyìí, irun tó dì sórí ẹ̀ ṣì wà lórí abọ́. Lórí burúkú ni yín ni. MFM, mo fẹ́ ṣọ́kú máwọn tó ní ẹ lójú ni. Tọ́lá ni o fẹ́ ṣọ́kú máwọn tó ní ẹ lójú ni. Wùnmí, o fẹ́ ṣọ́kú máwọn tó ní ẹ lójú ni. Ṣé lórí burúkú ni gbogbo yín ni? Ẹ ṣí èrè ni. MFM, ojú ẹ̀kọ́ tó kù àrẹ̀lẹ̀ wà títà ń wọlé lójijì. A máa fẹ́ gbà fún ẹ lóúnjẹjẹ ni. Wàá gbọ́mọ sí Tọ́lá ní, a máa ṣọ́kú mọ́ ẹ lọ́wọ́ lójijì. Tọ́lá ní tó bá tún ṣì ń lọ káàkiri, tó bá ń sọ pé wọn ò wẹ̀ fún Mohbad, tó bá ń sọ pé ẹgbẹ́ títì ni Mohbad súnmọ́jú láti downgrade ọmọ yẹn, Tọ́lá ní wàá fàkọ́ bí ọmọ ìbẹ̀rẹ̀, wàá fàbí gbẹ̀yìn tẹ́lẹ̀. Ṣé lórí burúkú ni ẹni? Ibo lẹ ti já wá gan náà? Ibo ni gbogbo yìí ti já wá gan náà? Ẹ̀yọ́ lórí burúkú ẹ̀dá yìí.